My Facebook boyfriend. Ṣé rí ìtàn yìí? Kò yẹ kí n tí bẹ̀rẹ̀ báyìí. Àmọ́ ìtàn èèyàn méjì ni mo fẹ́ pa papọ̀ sí Ọyọ kan. Torí àwọn méjì ló jọ sọ ìtàn yìí fún mi. Máa rí pé ó jọra wọn. Wọ́n dẹ̀ ní kí n sọ kí n fi kọ́ àwọn èèyàn lọ́gbọ́n náà ni. Àti pé bí mo ṣe máa ń sọ̀rọ̀ yẹn, ó máa ń dùn mọ́ àwọn kí n máa sọ fún èèyàn bẹ́ẹ̀ yẹn náà. My Facebook boyfriend. Àǹtí Ṣeun, ó pàdé ọmọkùnrin lórí Facebook. Ó kọ́kọ́ send message sí mi. Látàrí nǹkan tí ìyá mi ti sọ fún mi wípé àwọn ọkùnrin ò ṣe é gbẹ̀mí lé o, torí single mother ni ìyá mi. Bàbá mi ló jábàálẹ̀ ìyá mi tó fi di mí. Láti ìgbà yẹn, láti ọmọ oṣù 6 ni ìyá mi ti ń dá mi tọ́. So ọdún ní gbogbo ìgbà ìyá mi bá bínú, wọ́n máa ń sọ̀rọ̀ bí kí wọ́n sọ pé ẹ, bàbá rẹ ò tọ́jú mi, òkú ọmọ bàbá rẹ ò fún mi lówó, àti ọmọ oṣù 6 mo ti bẹ́ dẹ́ ẹ tọ́ tó fi kọ́ ọmọ 17 years yìí. Àǹtí Ṣeun, mo pé 18 years, mo pé 19 years, mi ò mọ ọkùnrin. Mo pé 20 years, mi ò mọ ọkùnrin. Mo ṣáà pàdé ẹ̀, mo ti wọ school. A ti jọ ń sọ̀rọ̀ before then, láti bí ọdún 2 a ti jọ ń sọ̀rọ̀. Ìgbà tí mo wọ school, ọ̀rọ̀ wa wá dán mọ́ránmọ́rán dáadáa. Ó ní ibo ni mo wà, mo ní mo ti wà ní school nísìnyí, mo ti wà ní Ìré. Ó ní okay, kò sí wàhálà. A jọ ń sọ̀rọ̀, ọjọ́ wo ni màá kí mi, ìgbà wo lò ń bọ̀ wá sí Èkó, tí bá ti wá sí Èkó, mo máa kí ẹ. Àǹtí Ṣeun, ọjọ́ tí mo lọ kí, tí mo ṣe wọlé síbẹ̀, mo rí àwọn guys tí wọ́n jókòó. Ẹ̀rù ń bà mí gẹ́gẹ́ bí pé mo gbọ́ pé wọ́n máa ń rape obìnrin. Àmọ́ nítorí pé mo ti trust ẹ̀ gan, bí mo ṣe wọlé làwọn guys yẹn kúrò, wọ́n kí mi, wọ́n dẹ̀ kúrò. Ó ra drinks fún mi. Ó ní kí ni mo fẹ́ jẹ, mo ní mo ti wà okay, pé mi ní pẹ́ máa lọ. Ó ní kí ló dé? Ah, mo ní ẹ, mi ní pẹ́ máa lọ o. Ibẹ̀ ni màá gbà lọ sílé wa. Mummy mi ò mọ̀ pé mo ti kúrò school. Àǹtí Ṣeun, ó bá mi sọ̀rọ̀. Ó lóun nífẹ̀ẹ́ mi, òun fẹ́ fẹ́ mi ni. Ó ní kí n wo òun dáadáa. Òun ò kí ń kó àwọn ọmọ káàkiri, òun ò kí ń ṣe gbá káàkiri. Ó ṣà bá mi sọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ tó sọ ló ń wọ orí mi. Èmi àti ọkùnrin àti ìjókòó ká close mọ́ra wa tó bẹ́ẹ̀ yẹn. Àmọ́ nítorí wípé ó close mọ́ mi, mi ì láǹfààní àti bọ́kùnrin jókòó bẹ́ẹ̀ yẹn, èmi àti ọkùnrin nìkan nínú yàrá. Ó close mọ́ mi. Ó bá mi sọ̀rọ̀ ló forí mi ṣeré. Ó gbẹ́nu sí mi débi ọrùn. Mo ní kó fi mí lẹ̀. Stop, stop, stop. Ó kiss mi. Àǹtí Ṣeun, ó gba ìbálé mi lọ́jọ́ náà. Ó ń bẹ̀ mí kí n má lọlé. Lẹ́yìn ìgbà tó gba ìbálé mi tán, ó ní, "À, ọjọ́ máa ti ń lọ, ṣé ò lọlé ni?" Ibẹ̀ ni mo ti mọ̀ pé mo ti ṣì. Mo mọ̀ pé mo ti wọ ọkọ̀ tí ìyá, irú ọkọ̀ tí ìyá mi wọ̀. Mo mọ̀ pé mo ti wọ irú ọkọ̀ náà. Ó sọ fún mi. Mo ní mo fẹ́ máa lọ. Ó ní kí n má tí ì lọ. Ó ń bá mi ṣeré. Ó fẹnu síbi ọrùn mi. Ó ń ṣe gbogbo ẹ̀, ó ń lá mi lára. Stop, stop, stop. Bá ṣe dórí bẹ́ẹ̀dì ó yé mi. Sọ, ṣé wàá fẹ́ mi? Ah, mi máa ṣe rí. Màá fẹ́ ẹ, màá fẹ́ ìwọ ni màá fẹ́. Tí n bá fẹ́ ẹ, ègún tó wà ní Bíbélì ó jẹ́ ti tòun. Kó má ṣe oríire, kó má láyọ̀, káyé òun bàjẹ́. Èmi náà tẹ̀lé ẹnu dúndùn nítorí pé mi kò mọ bó ṣe ń ṣe mí mọ́. Ó gba ìbálé mi pẹ̀lú omijé pẹ̀lẹ́kún, pẹ̀lẹ́pẹ̀lẹ́ nìkan. Lẹ́yìn ìgbà tí ó clean, tí mo clean ara mi tán, tó bá mi ra pad tí mo fi sí ìdí mi. Ó wá sọ fún mi pé, "Ah, ọjọ́ máa ti ń lọ. Táyé, ṣé ò lọlé mọ́ ni?" Ìbejì ni mí. Àmọ́ ọjọ́ tí ìyá mi bí mi ní kejì mi ti kú. Ṣé ò lọlé mọ́ ni? Mo ní ilé, à máa lọ. Mo dìde. Ó sì mí dẹnu ìdíkọ̀. Ó lọ 2,500 mọ́ mi lọ́wọ́. Ó ní kí n fi wọ mọ́tò. Ó ní tí n bá délé kí n pè òun. Àǹtí Ṣeun, mo délé. Nígbà tí mo délé tí mo pè é,